Ọba rere, arúgbó ọjọ́, àdàgbà má pàròyè, ọba ńlá tó ń gbébi gíga, ọba tó jẹ́ ká lọ ká tún wá láyọ̀ àti àlàáfíà, ọba tí ò jẹ́ ká ń lo ẹ̀mí wa fún ikú. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀ òtún òun náà ní ọpẹ́ àti ìyìn tọ́sí lọ́jọ́kọjọ́. Mo fi àsìkò yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, olólùfẹ́ ètò kan, ètò kan, ètò kàǹkà yìí, wípé ẹ kú dédé àsìkò yìí nílé lóko, lẹ́yìn odi, káàkiri gbogbo àgbáyé. Ẹ mà kú dédé àsìkò yìí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Oge Òrèǹté àti bàbá àlùbáríkà Wẹ̀bìdànù tí wọ́n kalẹ̀ sí Ìgbòdú ní Ìjẹ̀dẹ̀ Road ní Ìkòròdú Ọ̀gá Ẹ̀lùkúmẹ́dẹ́ nílùú Èkó, pàápàá ní Nàìjíríà. Lórí ètò lẹ́nìí, kí la fẹ́ sọ, kí la fẹ́ gbé yẹ̀wò? Ẹ máa wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan kó tó di pé a kàn lọ agbami ètò. Bàbá wa ń kalẹ̀, bàbá àlùbáríkà.
Ah ah, Yèyé Oge.
Sá.
Àdúrà wa gbà.
Àmín.
Àní ṣìṣe.
Aláwọ̀ àmín.
Àní ṣílẹ̀tẹ̀.
Aláwọ̀ àmín.
Ah, tó Ọlọ́run ní lé wa kó Nàìjíríà o.
Àmín o.
Ebi ò ní lé wa kú.
Àmín o.
Ọlá wàláhùlà.
Wàlá kúwátá
ìlà bìláyà lílẹ̀ àṣìm.
Wọ́n níbi onílé wa kúnlẹ̀ Nàìjíríà yìí náà ṣe ní àmì àwọn tó wà lókè òkun náà, àwọn òye wípé àwọn àwọn yẹ pé Nàìjíríà nìkan.
Gbogbo àgbáyé ló dà wọn.
Kọ́ ló ń ṣàánú wa náà ni.
Bí àwọn bá sáwà lásọ.
Bẹ́ẹ̀ lẹ́ni lórí ètò bàbá, nǹkan kan oníwà ń ṣe tiẹ̀, lẹ́yìn ń ṣe tiẹ̀, orílẹ̀-èdè náà ń ṣe tiwọn. Ọ̀rọ̀ kan lọ lọ́rọ̀ ayélujára, ó ti wà nú pépà, wà nú ẹ̀yà ayélujára, wà nú ilé abẹ́yẹfò, ó wà ńbẹ̀ wípé láyé àtijọ́ wọ́n ní àwọn ọba ni wọ́n yan gómìnà, ààrẹ, ìyẹn president wa máa jẹ president nínú ìlú ní Nàìjíríà wa yìí ni mo ń sọ. Ó máa lọ fi á lọ bá àwọn lọ́balọ́ba, wọ́n á parapọ̀. Láyé àtijọ́ tí ò tiẹ̀ sí president, tí ò sí governor, ilé ọba la ti ń lọ ń dájọ́, ọba ní ń darí ìlú. Ṣùgbọ́n láyé ìtajà ayé governor, president, ṣé ọba ò tiẹ̀ wà ní ráǹkì kankan wọn ni? Ìyẹn ò tiẹ̀ tún wá ṣe kinní o. Lẹ́nu ọjọ́ mẹ́ta ni bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n wà níbi àpèjẹ kan pẹ̀lú àwọn lọ́balọ́ba. Bàbá bá ń sọ fún àwọn lọ́balọ́ba pé ibi tí governor àbí president bá ti sọ̀rọ̀, àwọn ọba máa dìde dúró ni. Pé wọn ò bí ọba kan dá kó jókòó, bó ṣe sọ fún bàbá ní pé ó yá, stand up. Gbogbo àwọn bá dẹ̀ gbé adé orí wọn, wọ́n gbé wọn fi dìde dúró. Ó tún wá ní kó jókòó, command wọn bẹ́ẹ̀ tó ń command ọmọléèwé, àwọn náà tún jókòó. Ṣùgbọ́n àwọn kan wá ń sọ pé tó bá jẹ́ pé ṣé pé kọ́lọ́hún fọ̀run kẹ́kú bàbá yèyé, pé ṣé Ọbásanjọ́ lè bá Láàfin dánrú ẹ̀ wò? Wọ́n ṣe gbé fọ́nrán nígbà tí Aláàfin tó ń sọ̀rọ̀ sí governor tó ní kó dìde dúró ńgbà yẹn náà lọ. Ṣé kò wá sọ́ba aládé tó jẹ́ ní òun ni bàbá? Àbí àṣà Yorùbá ti parun?
Ó ṣe Yèyé Oge. Sórí tí a bá bẹ́ràn wí, á bẹ́ràn wí. Kí ni oní mo wí?
Bàbá bẹ́ràn wí, àbẹ́ràn wí.
Sórí ọmọ Yorùbá àti torí àtẹnujẹ. Kí ni oní mo wí?
Àti torí àtẹnujẹ.
Àti sọra wa dẹrú. Kí ni oní mo wí?
Àti torí àtẹnujẹ sọra wa dẹrú.
Ha, ọba lẹ̀ ń sọ báyìí. President ní ìgbà tí ó lò ń bẹ́ẹ̀, governor níbẹ̀ ní ìgbà tí ó lò ń bẹ́ẹ̀, ṣùgbọ́n aṣọ tí ewúrẹ́ bá wọ̀ kí ní bọ́?
Ikú ni.
Iná ni o, omi gbóná ní bómi, ẹ̀sùn náà ní jú mi díẹ̀díẹ̀ lọ́mọ dọ́mọ àgbà. Ṣùgbọ́n òótọ́ náà ló sọ. Ṣé o ti wúrẹ́ ọba sákùn wọ̀ sá ní sùn? Àti iná àtomi gbóná, ọmọ ìyá kan náà ni. So wá rí àtẹnujẹ ló ti fà á ṣẹ́ ilẹ̀ Haúsá. Nílẹ̀ Haúsá ṣebí ń lọ bẹ̀, kò sì sọ bẹ́ẹ̀ sọba Sókótó, kò sì sọ bẹ́ẹ̀ sọba Kánò. Sórí pé n tó ṣẹlẹ̀ ni pé àwọn ọba aláyé òun wọn ò ní kíyà mọ́. Ah, Tẹ́ ẹ bá fẹ́ rọ́ba aláyé mi ń gbà mí, téèyàn ọba láyà yẹn ọmọ yàgbé ara. Ṣùgbọ́n àwọn ọba alákọ̀wé ló kù, àwọn náà ò lájò sára mọ́. Tó bá jẹ́ pé àjò tó àjò lára wọn, tírú bàbá Ọbásanjọ́ ń bá débẹ̀, tó bá ráwọn ọba bí wọ́n bá jókòó sóhun ó lè sọ̀rọ̀ ni. Níbi àwọn ọba tí wọ́n ní olúgbòhùn, tí wọ́n ní àfọ̀ṣẹ, tí wọ́n fi orí kìnìún wẹ̀, tí wọ́n forí ẹkùn wẹ̀, tí wọ́n dé tẹ̀yàn kó débì kan tí jìnnìjìnnì ó mú gọ́fúnà náà. Ta ní jẹ́ gọ́fúnà wájú ọba aláyé tó lájò? Ṣùgbọ́n bá àwọn alákọ̀wé làwọn ọba yẹn, ọba àwọn alákọ̀wé ni tibí yẹn ní kò yà ju tiwọn lọ ló ń fi rọ́rọ̀ sọ. Kí ló ní mo wí?
Wípé ó ní kò yà jù wọ́n lọ ló ṣe rọ́rọ̀ sọ.
Bàbá yẹn lọ àjò ju tiwọn lọ ni.
Ìyẹn Aláàfin.
Ìyẹn Ọbásanjọ́ yìí.
Òkè Ọbásanjọ́ yìí.
Ó lájò, ẹ mọ̀jà tanra wa, àwọn ọba yẹn ò lájò lára mọ́, wọn ò lájò lára mọ́. Ṣé ọba Yorùbá gbà tọba ń jọba, tí olúgbòhùn ń bẹ tó ti sọ tó ti yahùn sí nǹkan, ta ló tó bẹ́ẹ̀ láti sọ pé kọ́ba náà dìde? Tó bá ní kó dìde, tó bá dìde, tí wọ́n bá jókòó ní ríbi dìde mọ́. Kírú ẹni tó ní kó dìde o, kó wá dìde, kí gbogbo wọn wá padà jókòó, kó náà wá jókòó, kó wọn wá má ríbi dìde mọ́. Ṣé bí wọ́n á ṣètùtù ń bẹ̀? Ṣé bí wọ́n á ṣètùtù ńgbà wọn wà lájò là ń kọ́ wà ìsá ọ̀dà àní èèyàn ní kéèyàn ó dìde, á sì dìde. Ńgbà sì dìde, wọ́n náà jókòó, ó sì jókòó, gbogbo wa jókòó, àwọn sì dìde, wọ́n ń lọ. Ẹni tó ní kó dìde tó jókòó, ń ò sì ríbi dìde mọ́. Ṣé bí yóò sì bẹ́ lọ, ẹ̀yin àgbà o, ẹ̀yin ọlọ́ba o, ẹ bá mi ṣe tutù à ń tó ṣe tó ní àdìde, àfi tá a bá délé kí wọ́n wá ránṣẹ́ pé àwọn àgbà ńgbà láyé ìgbà ìwáṣẹ̀, wọ́n wá gba nǹkan, wọ́n á gbépo, wọ́n á gbẹran, wọ́n á gba gbogbo ẹ̀, wọ́n á wá ní ó gbẹ́sẹ̀ lẹ́ran. Wọ́n bá gbẹ́sẹ̀ lórí ẹran, wọ́n á ju ẹran lẹ̀, tẹ́ran ẹ̀ bá dìde, òun náà wá ríbi dìde. Wọ́n á ní à wọn ò ní ṣerú ẹ̀ mọ́. Ẹ padà gbọ̀rọ̀ mi. Ní ká ṣẹ̀sìn gèfèrí, ní ká rìnrìn, a ní ẹja hùwà gèfèrí, ẹja lògùn gèfèrí, ẹja padà sórí ayé àti ìbẹ̀rẹ̀ wá, ká padà síbẹ̀, ká lọ lògùn, ká lògùn kìyà, ká ní nǹkan tí Yorùbá fi ń róra. Gbogbo wọn ò ní tí Yorùbá fi ń róra mọ́, wọn ò ní tí Yorùbá fi ń róra mọ́, wọn ò ní tí wọ́n fi ń sayé mọ́. Wọ́n ń rìn bọ́rọ̀ gidi, wọ́n ń sùn bọ́rọ̀ gidi. Ẹnìkan wá ní ẹ dìde, ẹ jókòó, wàláhì tàláhì làṣí láìláìlá wà ha. Tí ọba bá ró rẹ̀ ọ̀gẹ́ ọmọ bí àwọn ọmọ bú tí wọ́n fẹ́ ṣe ń jọ́sí ẹni bàbá kílẹ̀ wọn bí ẹni lẹ́ máa lọ, gbogbo yẹ dọ̀bálẹ̀ máa yí kí ni wọ́n fi sọ mí di bàbá àlùbáríkà fọwọ́ gbálẹ̀ bọ́mọ aláìgbọ́rọ̀ wí tí bẹ ní gbódú. Wọn ò ní kò yá ní nàmbà wánù. Nàmbà tú, lódodo, torí mi ò sọ̀rọ̀ àbòsí, ṣẹ́gẹ́tì ọ̀rọ̀ mi ní òdodo, torí mi ò sọ̀rọ̀ àbòsí, èmi èsì hùwà àbòsí gẹ́gẹ́ bí ọjọ́ orí bàbá Ọbásanjọ́, ṣẹ́ǹgẹ́tì ọ̀rọ̀ mi, àti ipò tó ti lò rí láyé, kò yẹ kí wọ́n sọ fáwọn ọlọ́ba náà. Kò sí ẹni tó yẹ kó wá bá nílẹ̀ Yorùbá sọ̀ǹgbọ́n mi lákòókò yìí, àjọmọ̀ pọ́nra wa lé ní.
Patí náà wà o, bàbá.
Patí ni wọ́n wà.
Patí àpéjọ náà wà.
Kì í ṣe Òkè.
Ó tì wọ́n, patí náà wà. Bàbá Ọbásanjọ́ wọ́n ní kó wá sọ̀rọ̀ ni lórí ibi alá.
Ìyẹn lòdì sófin. Ìyẹn mo rò bí pé àwọn ọba wà ní ìkàlẹ̀.
Ó tì.
Wọ́n wá pe bàbá Ọbásanjọ́, wọ́n fẹ́ ṣe mítìnì ọ̀rọ̀ ni mo pè é, ṣùgbọ́n wọ́n wà ní patí. Irọ́ o, àti bí kálukú ló lọ patí, kí ló wá kàn bí ṣé àwọn ọba ṣẹ̀ tẹ́lẹ̀ ni? Bóyá àwọn pẹ̀lú àwọn ọba yẹn wọ́n lè lọ́rọ̀ tẹ́lẹ̀ o, Torí tí wọn bá lọ́rọ̀ nínú tẹ́lẹ̀ sóńgẹ́, torí pé bẹ́ẹ̀mi ti fẹ́ gbé ọ̀rọ̀ pé tí wọ́n bá rí i pé tí ọ̀rọ̀ ẹni tó jẹ́ ọlọ́lá ṣẹ̀ ń gbádùn ọ̀rọ̀ mi lọ́rọ̀ tí ì sọ̀rọ̀ àbòsí, tèmi sì hùwà àbòsí tí wọ́n jẹ̀ mọ̀ kó jẹ́ èèyàn gidi, tí ń bá ń bọ̀ wá kí èèyàn gidi àjọ pọ́nra wa lé ni. Sọgẹ́tì ọ̀rọ̀ mi, sọmọ pé pírẹsidẹ́ǹtì ni Buhari, igbákejì rẹ̀ ní kí lorúkọ ẹ̀?
Ṣé Buhari?
Buhari.
Ọ̀ṣínbàjò.
Ọ̀ṣínbàjò. Sọmọ pé ńgbà tí ó tẹ Buhari tí gbogbo wa ń gbàdúrà Ọlọ́run fún lálàáfíà, Ọlọ́run fún lálàáfíà, ńgbà tó dé, wọ́n wá Ọ̀ṣínbàjò wá ń kó fáìlì lọ bá. Mo wá ń wo orí tẹlifíṣàn ọjọ́ náà, Buhari náà wá dìde. Ṣẹgẹ́tì ọ̀rọ̀ mi, bó ṣe rí pé ó ń bọ̀, ọwá náà ló bọ̀ lọ́wọ́. Ṣẹgẹ́tì ọ̀rọ̀ mi, number one nípò ń lọ̀gá, number two níbi tí ológun ń lọ̀gá, ṣùgbọ́n ó rẹra ẹ̀ ńlẹ̀. Kí ló ní mo wí? Ó fi kí ọmọ ṣẹ́, ọmọ ṣẹ́ náà dẹ̀ fi àpọ́nlé ó fi kí i. Tí bàbá àwọn ọba ló ti wọ́ra wọn lẹ̀, àìlájò lámọ́ ni. Wọ́n tó bẹ́ẹ̀, ìyẹn á ṣe bẹ́ẹ̀ fáwọn tálágbára ń bẹ lọ́wọ́ wọn, ìyẹn á yájú sí i, kò ní máa ti tọ̀ látijọ́ yìí. Yorùbá nǹkan mọ̀ ń bẹ láyé, ṣùgbọ́n wọ́n jọ̀ ọ́ torí gẹ́gẹ́ bí alákọ̀wé òun lè mọ̀ mọ̀, ìmọ̀ padà ṣẹlẹ̀ nínú ìran, ìmọ̀ padà àfẹ́ẹ̀tì ìran téèyàn bá rí orí adé fín. Àfi pé kí bàbá yẹn àbáwọn èèyàn tó súnmọ́ bàbá yẹn kí wọ́n jọ̀, kí wọ́n bẹ̀ àwọn ọba, torí orí adé ìmọ̀ àfẹ́ẹ̀tì ọmọ lọ́jọ́ iwájú téèyàn bá sórí adé. Kìí ṣe àwọn ènìyàn ni wọ́n ṣẹ̀ o.
Adé orí wọn náà ṣe.
Orí adé, ìjòkó orí adé, àpèrèkẹ́ bàbá ńlá bàbá wọn ń lè yé ṣẹ̀. Kí ni oní mo wí?
Wípé àpèrè yẹn gangan gangan.
Tí bàbá ńlá wọn yẹn lè yàn gbọ́dọ̀ ṣẹ̀. Ọba kọ́ là ń dọ̀bálẹ̀ fún.
Àpèrè là ń
Àpèrè là ń dọ̀bálẹ̀ fún. Ipò tí wọ́n gbé sí yẹn là ń dọ̀bálẹ̀ fún. Àwọn ọba ń bẹ o, igbákejì òrìṣà, àwọn ọba ń bẹ, ṣùgbọ́n àwọn ọba eléyìí kí ẹbú mélòó wọn lágbọ́n tó lọ bì kan, kí ni wọ́n fi para wọ́n kàn lọ wẹ̀ tí wọ́n kó sásọ kíní wọ́n mọ̀ pábùkù tí wọ́n lọ gbà nù. Tọ́ba yẹ pọ́ba tó lájò la ni yóò ti mọ tí ó ṣẹlẹ̀ níbẹ̀, kò ní lọ bẹ̀ ń jọ̀hún. Láyé ìgbà wájú àwọn bàbá ní gíláàsì, wọ́n ní àdó, tọ́ba ń gbọ́ àjàn o àjàn o tí wọ́n máa ń pè lórí tẹlifíṣàn.
Kí lorúkọ òṣèré orí tíátà yìí? Abija, òun ló kọ́kọ́ jẹ fókọ̀ nígbà yẹn. Kí ni adé bá ti gbìn báyìí, kí ni adé sọ pé Abija.
Òótọ́ ni. Sórí tẹlifóònù tó ń sọ yẹn, ó ṣe wà, àjàn ló kọ́kọ́ dé kí fóònù tó dé. Láyé àwọn bàbá ńlá wa, àdó ni wọ́n máa ń mì ní, àwọn ọlọ́ba ní ní, àwọn baálẹ̀ ní ní, àwọn èèyàn pàtàkì ní ní. Ọba mélòó ló lájàn mọ́? Ṣebí fóònù ni, àwọn ọba fóònù ló ṣàbùkù fún. Kì í ṣàwọn ọba, kì í ṣàwọn ọba aláyé, àwọn ọba àgbà.
Àwọn ọba social media.
Àwọn ló ṣàbùkù fún, ló jẹ́ sí fáwọn ọba. Àwọn ọba àjàn tí wọ́n mì, tí wọ́n mì, àjàn o, lágbájọ́ sọ báyìí, ibi tá a lọ yìí o, báyìí ni kó múra o, lágbájá ń bọ̀ wá o, ọ̀rọ̀ báyìí ni ó sọ. Ọba mélòó ló lájàn lọ́wọ́ mọ́? Wọn ò lájàn, wọn ò ní tí ń sọ̀rọ̀ fún wọn. Àgàjáde bọ̀rọ̀ gidi, àbòde bọ̀rọ̀ gidi, kàn kówó jẹ, kàn gbé ká dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ débì kan, kíkà tí wọ́n ń fowó rà tí wọ́n ò fowó ṣáájú sára kó gbé ìjà wọn bí wọ́n lọ. Ṣùgbọ́n kí dákun bàbá wa Ọbásanjọ́ kó bẹ orí adé, toró mọ́ àfẹ́ẹ̀tì àwọn ọmọ, ń mọ́ àfẹ́ẹ̀tì ìran. Téèyàn bá rí orí adé fín, ha, ìmọ̀ bí àwọn ọmọ lọ́jọ́ iwájú o. Téèyàn bá bí ó jẹ́ orí adé fín, ìmọ̀ bí ìran lọ́jọ́ iwájú o.
Téèyàn bá yájú sórí adé, ìmọ̀ nǹkan míì máa ṣẹlẹ̀ sáwọn ọmọ lọ́jọ́ iwájú o. Ọlọ́run, èṣù náà ni. Ipò ọlá kò sí tí ó lè ṣe fún yàn. Nǹkan méjì máa gún yàn. Kí ni mo wí?
Nǹkan méjì ló máa ń gún yàn.
Owó máa ń gún yàn. Olódi mélòó?
Ó di kínní.
Ipò máa ń gún yàn.
Ó di méjì.
Òṣì máa ń gún yàn.
Ó di mẹ́ta.
Bó ṣe yẹ kó rí náà lórí òun. Ipò ọlá ló gun bàbá wa Ọbásanjọ́. Bóyá wọn ò sì mọ̀ ń pa Yorùbá tó, wọn ò rìn ń pa Yorùbá tó, ṣùgbọ́n ọmọ Yorùbá wọn á wá lọ òde bíi pa títí, ṣé wọ́n wá pàdé rẹ̀ ni àbí wọ́n ṣe bí wọ́n jókòó tí wọ́n ní, àwọn náà dẹ̀ lọ jókòó tí wọ́n. Bàbá Ọbásanjọ́, Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́ ẹ ní ṣìṣe o, ẹ ní sílẹ̀ tẹ́ o. Ẹ dákun, ẹ yànyàn, ẹ bẹ̀ wọ́n. Téèyàn bá ṣe ọmọdé, àgbà bẹ ọmọdé, bá ọmọdé náà tó ṣe wọ́n ṣe, gbogbo ẹni ó bá ṣẹra wọn ní bẹ̀ra wọn, ẹ bẹ̀ wọ́n torí àwọn ọmọ yín lọ́jọ́ ọ̀la. Èèyàn kì í lórí adé fín, èèyàn sì rọ́ lálá fín. Èèyàn ń ró orí adé fín, èèyàn sì rọ́ lọ́lá fín. Èèyàn rí wòlíì fín, èèyàn ń rà àfáà fín. Kí ni oní mo wí?
Èèyàn kì í rí wòlíì fín, èèyàn kì í rí àfáà fín.
Èèyàn rí wòlíì fín, èèyàn rí babaláwo fín o. Èèyàn sì ráwọn ìyá fín. Kí ni oní mo wí?
Èèyàn kì í rí gbogbo àwọn èèyàn yẹn báyẹn fín.
Bí irú ẹ̀yin àgbà báyìí.
Irú àwọn bàbá báyìí ni o, àwọn bàbá àlùbáríkà.
Èyí rí wọn fín o.
Fọwọ́ gbẹ́lẹ̀ gbọ́dọ̀ láì gbọ́ràn.
Èèyàn ń rágbà fín o. Ọ̀pọ̀ tí mo sọ ń jọ́ kan, èèyàn mú adìẹ aládìẹ kó torí ẹ̀ bomi gbóná, kó mú kinní. Táwọn ìyá wa ní, ẹmọ tó mú mi ládìẹ yìí kò ní pẹ́ kú. Kò sì ní pẹ́ kú. Ìyẹn rágbà fín o. Ìyẹn rágbà fín o. Àgbà lè sì yájú sáwọn ọlọ́lá o. Tó Ọlọ́run, èdè àìyedè Ọlọ́run má dà á lẹ̀ Nàìjíríà.
Àmín o.
Ọ̀tẹ̀ tí mo ló wà ńlẹ̀ náà nù.
Ló ń rú jáde díẹ̀díẹ̀.
Ọ̀tẹ̀ ní ìgbìnrin ọ̀tẹ̀ bá ṣe ń pa kan lọ́kàn ń jáde. Ìgbìnrin ọ̀tẹ̀ ní bá ṣe ń pa kan nìkan ń wá, bá ṣe ń pa kan nìkan ń wá. Tó Ọlọ́run dákun ṣàánú wa Ọlọ́run.
Àmín.
Àní rí dààmú, àní rí wàhálà o.
Allahumma.
Ọlọ́run ṣàánú wa o.
Àmín.
Wàlá hùlà
wàlá quwwata
ìlà bìláyà lílà Ìjọ mẹ́jọ.
ilẹ̀ azim. Bẹ́ẹ̀ ni, ṣókí báyìí lọbẹ̀ oge, kì í dùn kó pọ̀. Wọ́n ní ká ẹ má rí àwọn ènìyàn tó kù yẹn, ẹ má ra gbà fín, ẹ má rí ọlọ́lá fín, ẹ má ní orí adé fín o. Ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká pàṣà wa, ẹ má jẹ́ àparẹ́. Bó ṣe wà lára àwọn bàbá wa náà ló ṣì wà. Àwa la ṣàṣà àti ìṣe bó ti yẹ ká ṣe. Ìláyé sọ fún yín wípé má wo ra ẹ níran, ìwọ ọba aládé tó lẹ́rù lára ẹ̀ ní nǹkan kan. Ó yàtọ̀ sáwọn tó ń rìn títì, kàn sí bàbá àlùbáríkà wẹ̀bi dànù. Má jọ bo social media lásán. Kàn sí bàbá àlùbáríkà wẹ̀bi dànù. Ìwọ ọmọdé, ìwọ àgbà, ìwọ obìnrin, ìwọ àbíamọ tó ń lálàá ni àbí òun nǹkan tó bá ṣáà ti ń ṣe ẹ́, pé bàbá àlùbáríkà wẹ̀bi dànù sórí 08023829492, 08023829492. Ibikíbi tí ẹ bá ti ń bọ̀ yẹn, make sure pé dé Ìkòròdú Garage. Ẹ ó tó lọ sí Ìjẹ̀dẹ̀, ẹ bọ́lẹ̀ ní Ìgbódù Junction, kẹ́ ẹ béèrè bàbá àlùbáríkà. Ire o, ire lójú owó rí, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.